Kilarigbo Live TV.
I see you, I see you, I see you. Full light up, full light up. Ìjọba Fújì. Ìjọba Fújì. Ìjọba Fújì. Mi ò tí ì rí iná lẹ́yìn yẹn, mi ò rí iná yẹn, mi ò rí iná lẹ́yìn yẹn. Tọ̀nà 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 tọ̀nà. Ibà wà sí. Ibà wà sí. Ibà wà sí. Ibà wà sí. Full light, let me see your full light.
Wàsíù Àlàbí gbogbo ọ̀gá. Ìjọba ìsìláàtù tó dòdò. Bàbá tó bá bàbá tàbí gbogbo. Ó dá wọn nìyẹn o. Ó dá wọn nìyẹn. Ó dá wọn nìyẹn. Wọ́n tún bá nìyẹn. Ó tún dá wọn nìyẹn. Wọ́n tún bá nìyẹn. Máa bọ̀ orúkọ. Máa burú. Mo bá sọ pé agbára kákáká kọ́lá ní ìkọ̀rin tiwa á. Àgbàrá ńlá kọjá níta bàbá wa. Bàbá ọmọ bàbá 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 sálápá. Alágbádá ni màá fi ń gbígbà. Ẹ̀sọ́ fún bàbá alágbádá wa létí agbára.
One, one, two, one, two. One, two, one, two.
Iṣẹ́ ọlọ́run Àlàbí mi o. Obìnrin mi sọ̀rọ̀ àlàyé.
Ọjọ́ mi àwọn ọ̀pá ọ̀pá. Ọmọ tí wọ́n bá wọn sọ̀rọ̀ ọmọ ọmọ. Àwọn tí wọ́n bá sọ̀rọ̀ pé ọlọ́run. Gbogbo ẹ̀gbà ọgbọ́n ní tèmi ìfàsọ̀nà. Gbogbo ẹ̀gbà ọlọ́run tèmi bíbélì. Òtún ayé mi nígbà ẹ̀rọ kọ́kọ́ fọ̀rọ̀. Àtìlẹ́yìn pé ó ní ìṣòro olùkọ́. Onídìí ọ̀rọ̀ pé wọ́n padà ní ọmọ tó ń ṣe. Gbogbo ẹ̀mí gbogbo àròpin. Bó ti kọ́ o, gbogbo ẹ̀mí gbogbo àròpin. Bó ti kọ́, gbogbo òpó, ó jẹ́ àkíní kọ́tọ́bì. Ọba mi gbogbo orúkọ òwe àṣìwò. Ọlọ́dọ́dọ́ ló afọ́káyọ̀. Aláàbí ọjọ́ ọmọ ọjọ́ ìyá. Ẹ̀rọ òbí ẹ̀ tún ọ̀rọ̀ láti bọ̀. Mo bọ́ òbí ẹ̀ tún ọ̀rọ̀ láti bọ̀. Gbàgbọ́ bí ó bí èsì níjọ́. Fẹ́mi mi tó ń jẹ padà nǹkan kọ̀ọ̀kan. Àjọsùn ní kùrùsù kò ṣùgbọ́n gòkì. Ṣàfihàn ti gbé ní ibà sọ̀rọ̀ tí wọ́n lọ. Báyìí wà lọ́rùn mọ́ wà kò ní aláìgbọ̀n. Ṣùgbọ́n bí òun kẹ́kọ̀ọ́ òwe láti gbà ó. Lẹ́yìn náà bá lè rí fún òun. Òun àpò májàkọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ kí láàrin lẹ́ni àròpin iná padà dé ní ìtò gbà ó. Táyé fẹ́jọ bí ẹ̀rọ fún kótó dé. Alábọ̀ọ́sọ ìjọba ọlọ́mọ ẹ̀ gbogbo àdúró máa jàkú. Àdúró máa jàkú. Àṣàlẹ̀ àṣàkò tuntun. Bọ́ọ̀ yóò mi kò ẹ̀dá lè gbàgbọ́ ńlá. Orí ẹ̀bá sọ̀rọ̀ pápẹ́ ìyàn pamọ́. Káwọn ẹ̀kọ́ gbàgbé akọ́jẹ́ kò kọ̀ọ̀kan. Òwe a máa ṣe bí oṣù òtún kan tó kú sínú ìgbọ́n ọtí. Ọmọ pẹ́ máa ṣe bí oṣù òtún kan tó kú sínú ìgbọ́n ọtí káká kó fẹ́ bí òun. Kó wá fún lọ́dọ̀ dúró ó kú ọdún méjì. Ó kú sínú ìgbọ́n ọtí ṣe kú tẹ́mìnà láti mú mi ìjọba. Ó ní báwo ló ṣe lè ṣe bí ẹ sí? Ṣé ó lè àbòrí ẹ̀ lọ́wọ́? Ọgbọ́n tí ìlú ṣe mẹ́ta o. Lọ́wọ́ àdúrà lè ọ̀rọ̀ ṣe kan kó má yọ̀ ọjọ́.
Ọ̀ṣun Òṣogbo tí wọ́n 2022 ọlọ́wọ́ tó jẹ́ ẹni ìgbẹ́ àwọn. Ó bá wọn sọdún. Ọdún Ọ̀ṣun Òṣogbo làbákà mi sọ̀gbọ̀ṣẹ́. Ọ̀ṣun agbọ́mọ́lá làbákà máa ṣe ara. Gbogbo àmọ́ká aláìlú lọ́sọ́gbó. Òṣogbo láàrin ọ̀la ìbákan fáwọn ọ̀jọ̀gbọ̀ ọlọ́run ọ̀jọ̀gbọ̀. Ẹ̀pẹ́ ẹ̀mọ́bọ̀ tíkọ́tíkọ́ lọ́wọ́ wọn. Ẹ̀rọ kí èbì wọ́n yà ẹ̀pẹ̀ sí wọn làbákà máa ṣe à. Ẹ má gbọ́ wọn sẹ́gbẹ̀ẹ́ wọn. Ọlọ́pàá orí ìgbà ìgbà ìwà sẹ́ńtẹ́. Ẹ̀yin ìjọba ẹgbẹ́ kò sí agbára bá ṣùgbọ́n nílé ọlọ́run ní wọ́n mú ìyanu ní máa ń máa ṣe pẹ̀lú agbára. Wọ́n ní máa máa ṣe pẹ̀lú agbára. Ọ̀gá ńlá, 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 ọ̀gá ńlá. Ọmọ pẹ́ gbogbo bá kan náà.
Ọ̀nàrẹ́bù Jọ́ọ̀nì. Àwọn ọ̀nàrẹ́bù. Àwọn ọmọ ti Jọ́ọ̀nì. Àwọn tó máa wà trọ́mà. Àwọn ọmọ máa ń fún Jọ́ọ̀nì. Kò lọ́la bàbá mi àwọn tó ń lọ. Wọ́n bá wà ní ọ̀pọ̀ làbáyọ̀ bá ṣe à. Òun ká àbámọ̀. Àwọn irresponsible. Tó bá tún tó ọmọ 18 ọdún tó bá tún tó 18 years láàbáyọ̀ bá àsúná sọ́dọ́dún kan. Responsible. Àjùmọ̀lá bá àsúná. Èèyàn mi tó bá fẹ́ ra àmọ́tò aláàbò máa má mutí. Tó o bá fẹ́ mú tí ẹ máa mú jọjọ máa wá àmọ́tò aláàbò rárá. Ọlọ́run mú tóbi. Àṣọ ṣe gbogbo tí ọdún ní 22 rẹ̀ kúrẹ́ láàbàkà aláàbò bá bá bá. Ó ẹ ìmọ̀ ọlọ́run rẹ̀ kúrẹ́ láàbàkà aláàbò bá bá. Yóò sọ sáà ní ìlú kúrẹ́ bá bá aláàbò bá bá. Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀. Ọ̀ṣọ́ ṣe pé ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀. Ọ̀ṣọ́ ṣe pé pèmí. Ẹ má sọ pé bí èpè mi ò pé mọ́. Ẹ má sọ pé bí èpè mi ò pé mọ́. Ẹ má tẹnu mọ́ ọ̀ṣọ́ ṣe pé pèmí. Ọ̀ṣọ́ pé mọ́lá. Ẹ̀ Òṣogbo òròkè àṣàlà. Iná àṣàlà àbáyà. Wọ́n fẹ́ mi níbí kan ní. Kò sí jọ́ tí ń bá bí. Kò sọ́jọ́ tí mo wọ́n sún ṣùgbọ́n ó bàbá yàrá àti báwọn tó ní ìjágbé. Àwọn tìjọba, àwọn ọmọ ẹgbẹ́, àwọn ọmọ ilé, àwọn tìta, àwọn tìgboro, gbogbo wọn pa pọ̀kúrẹ́ láàbẹ̀ká aláàbò. Ẹ̀yin ìjọba àṣọ. Ọgbà. Àṣẹ ìjọba ẹ̀ṣẹ̀ dáadáa ṣe dáadáa. Àlàyé rántí ẹ̀. Àlàyé rántí ẹ̀. Ẹ̀ṣẹ̀ dáadáa ṣe dáadáa.
Lẹ́yìn tó ní adúlá tó ní bàbá ojúlówó tó bọ̀ lórí wípé ó jẹ́ pé pẹ̀lú gbọ́dú dúró ojú omi ìrọ̀lẹ́. Ojú ọba tí ojú omi ìrọ̀lẹ́. Àwọn àdúgbò lọ bí alágbàgbọ́. Ẹgbẹ́ owó àtọ́sọ́pọ̀ fẹ́ bá ìwé ẹgbẹ́ lórí ìdájọ́. Ẹgbẹ́ àtọ́sọ́pọ̀ fẹ́ bá ìwé ẹgbẹ́. Àwọn àdúgbò lọ bí alágbàgbọ́. Ẹgbẹ́ lọ́pọ̀ sọ́pọ̀ fẹ́ bá ìwé. Ẹgbẹ́ bẹ̀rẹ̀ ní tó rà àwọn olórí rẹ̀. Àwọn aláwọ̀ ẹ̀sìn ọ̀la ẹ̀sìn. Ẹni olórí rẹ̀ ẹ̀ka mímọ́ àwọn aláwọ̀ ẹ̀sìn ọ̀la ẹ̀sìn. I am proud. I am proud. Chocolate black I am proud. Ìjọba chocolate black. Ẹ̀yin tó ní ọ̀tọ̀ níbi ìgbà ògbó wa. Àwọn ọ̀rọ̀ ní tó sọ pé ìgbàsọ̀ tó tó. Ayé ti bá fẹ́ máa sọ fún ọmọ akẹ́kọ̀ọ́. Wọ́n ti bá wọn ti gbọ́.
Òní lè parí ẹ̀ o. Má jẹ́ àgbẹ̀. Sáà. Ó rántí last time ẹ̀. Màá gbé ẹ débẹ̀ sí o. Ó dàbí mo ṣe ìyá sáwà. Ó wà nínú ìyẹn. Ó ti lọ ṣe ìyá sáwà. Ẹ sísá. Ó dà wá. Ó wà mọ́ kó tó ṣẹlẹ̀ ní. Mi ò ní bí ọlọ́dún tó lọ ẹ̀. Màá gbé ẹ̀yà mọ̀ mi. Òun tẹ̀lé wọn. Mo ti lórí ìwà ẹ̀rọ ní ìwà. Ṣé ní lórí àṣà? Ó bẹ̀rẹ̀ délẹ̀ ní ìwà délẹ̀ ní. Ṣe wá. Wàá ṣe bí ọlọ́dọ̀ tó ń wá ẹran nínú igbó. Òrìṣẹ́ ẹ̀ wàá ṣe kíníkíní. Bí ẹ tó bá mú ọ̀rẹ́ tó bá kọ̀yà. O ti nà mú jù, ẹ̀rọ ayẹ asá lọ. O nà mú jù, o nà mú jù. Ẹ sísá, láàárín àjọ wà ní. Alára máa ro ojú o, máa ro ojú mi o, mo sáré pé bàbá yín fún ti. Máa lọ ro ojú o, fún ti pa. Bàbá yóò dára bí. Tí wọ́n bá rí ìdáyìí tẹ̀lé wà tẹ́. Thank you. Tí wọ́n bá rí ìdáyìí tẹ̀lé wà tẹ́. Ẹ̀yin tẹ̀mí dẹ́gbà tó wà o. Ẹ̀yin bí wọ́n sọ, ẹgbà tó wà bí ẹ máa jẹ káàdì ìjọba. Ẹ̀yin tẹ̀mí dẹ́gbà tó ẹ̀ ti sáà. Ẹ̀yin tẹ̀mí dẹ́gbà tó. Ẹ máa jẹ. Ẹ̀ ti sáà. Ààrẹ Mr. Honorable ọ̀gbìnrin. Ìta sọ́ṣọ́ ṣọ́tọ́dọ̀ ó ní Mr. Honorable wa. Òun Fẹ́mi Adébáyọ̀ wá Mr. Honorable. Ẹ̀ ti sáà. Wọ́n ní ọmọ gbọ́. Ẹjọ́ ẹ̀mí ẹ̀yin méjì lọ dúró yìí. Mo mọ̀ pé Mr. Honorable ó wà nínú sáà. Èèyàn kan ní méjì. Wàá ṣe Fẹ́mi Adébáyọ̀ ló dúró yìí sáàmù rèé. Àdúgbò làwọn àti ìgbà àṣẹ ẹ mọ̀túrò àwọn ọdún ní ilé àwọn ṣe ọ̀pọ̀ ọdún oníkàrà ń sọ ìgbà ọ̀pọ̀ ṣe ojú wa tí ṣe ọmọ òwe náà ṣe òun náà kí ẹ, òun náà kí ẹ, òun náà kí ẹ, òun náà kí ẹ wà pé nílẹ̀ alẹ́kọ̀ọ́ ìgbẹ́lẹ̀ alẹ́kọ̀ọ́ ọ̀gá òwe bájọ́ ṣe àyùkú sílẹ̀ àyùkú sílẹ̀ ìyẹn kan sọ̀rọ̀ sọ àwọn bájọ́ ṣe ìjọba ló ń mú lọ.
Àwọn kan ayé ayé rẹ̀. Wá wá tí a fẹ́ ṣe pàṣẹ àyè. Wọ́n lè ti di onílọ́kì báyìí. Ó ti di onílọ́kì báyìí o. Ṣé mi máa kọ àwọn onílọ́kì iṣẹ́ yìí ni?
Ẹ rí i pé àlùbáríkà ni kéèyàn máa bá Alhaji Paso lu microphone kan náà papọ̀. Ara àwọn nǹkan tí èèyàn ń gbàdúrà fún láyé gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ nìyẹn. Ìwọ tó o tí ì débì kankan tó fẹ́ máa mí fìn. Téèyàn bá rí àánú gbà àtiwọ́ àti Paso MC Sam pẹ̀lú gbogbo ògo àgbáyé Alhaji Wasiu Ajíbọ́lá Pasuma. Ìwọ tó fẹ́ràn Paso, náwó ẹ̀ sókè báyìí, náwó ẹ̀ báyìí. Mo bọ̀ wọ́n.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.